Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́? Ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọ́n gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé bọ̀ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Àkọsílẹ̀ sà, orúkọ ẹlẹ́kùnrin sà.
Èmi ni Samuel Olùkáyọ̀dé, ọmọ tí Abíọ́dún bí sílé Adésọnà.
Bàbá, tí yẹn bá pé 80 ọdún láyé, 80 years, àánú ni èèyàn rí gbà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ti ẹ̀ wà láyé, ẹ wà láyé lónìí, kí lẹ fẹ́ sọ?
Orí ọ̀fẹ́ ni, nítorí pé ọ̀pọ̀ òjò ti rọ̀, ilẹ̀ ti fà á mu, kò sẹ́ni tó mọ̀la. Orúkọ ajá ìyàwó àbúrò mi kan ni ó ní tá mọ̀la. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí, nítorí pé pẹ̀lú òfin pẹ̀lú ọ̀la ọlọ́mọdé ọjọ́ òní, ọpẹ́ ni.
Láti tẹ́ bá wo ìrìn àjò 80 ọdún, ẹ̀kọ́ wo ni ayé ti kọ́ yín?
Ẹ̀kọ́ tí ó ṣe pàtàkì jù ni pé ẹ ti ṣe ń wò yìí, ẹ ṣe ń wò mí, àwọn ọmọ mi, ilé ìyá àti bàbá wọn, wọ́n gbé, wọ́n dẹ̀ dàgbà sí. Ṣùgbọ́n mo ní àǹfààní kan, bí ọpẹ́lọpẹ́ àǹfààní yẹn náà dẹ̀ ni. Mi kọjá ọmọ ọdún 5 àbí sí 6 lọ nígbà tí mo ti kúrò lábẹ́ ìyá àti bàbá. Ó jẹ́ pé ilé fámìlì bàbá mi, ọ̀dọ̀ àbígbẹ̀yìn wọn, ibẹ̀ ni mo gbé dàgbà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn á máa gbúrò oríṣiríṣi nǹkan tó dáa tí ìyá àti bàbá wọn ṣe. Bàbá mi fẹ́ràn àwọn àbúrò ẹ̀, fẹ́ràn àwọn ẹ̀gbọ́n ẹ̀, fẹ́ràn fámìlì wọn. Ìdí nìyẹn tó fi ní kí n kọjá síbẹ̀. Bó dẹ̀ ṣe yẹ pé kó rí nìyẹn, ṣùgbọ́n I went through ẹ̀kọ́ gidi, torí pé mi ò sí níbi tí èèyàn ti lè sọ pé ó yọ sí ìyá lọ́rùn, àbí ṣe ló yọ sí bàbá lọ́rùn. But ọpẹ́lọpẹ́ gbogbo ohun yẹn nínú ìgbòkègbodò nǹkan kan, òun lọ́lọ́run fi fún wa ní oore ọ̀fẹ́ tí mo dà lẹ́nu. Bóyá àyọ̀pọ̀ ọ̀rọ̀ bá tẹ́ ti pẹ̀lú nǹkan tó yẹ pé ìbá ti bóyá Olúwa ò ní dùwẹ̀.
Bàbá, pẹ̀lú àlàyé tẹ́ sílẹ̀ ń sìn, á rí i pé Ẹ ní àǹfààní láti jórí ọ̀fẹ́ pé à ń fara nu ìyá, à ń fara nu bàbá, kò sí.
Kò sí tó bẹ́ẹ̀.
Ṣé kò sásìkò kan tó jẹ́ pé ibi tí wọ́n fi sí yẹn pé ẹ fẹ́ sá kúrò ńbẹ̀ kẹ́ ẹ lọ bá àwọn tó bí yín?
Ẹ kò easy láti sá, nítorí pé àbígbẹ̀yìn bàbá mi, ilé wọn náà dẹ̀ ni. Bàbá mi dẹ̀ fẹ́ràn wọn, gbogbo náà ni wọ́n fẹ́ràn wọn. Ṣùgbọ́n kò sí bá ti ṣe lè ṣe orí kó má mì. Àwọn tèmi jù lọ nínú ilé yẹn, bí ìgbà tá a bá sọ pé èèyàn ń fẹ́ èèyàn kẹ́ èèyàn. Lọ́dún kan tiẹ̀ wà tí mi ò ní gbàgbé láéláé, mò ń sọ fún àwọn ọmọ mi later, wọn ò mọ̀. Tí Christmas bá ti ń bọ̀ báyìí, bàbá mi máa fi owó aṣọ ọdún, á tún ra aṣọ, ó máa fi ránṣẹ́ sí èmi àti àwọn ọmọ àbúrò tí a jìjọ ń gbé gbogbo. Wọ́n dáṣọ yẹn lọ́dún yẹn, wọn ò rán tèmi mọ́. A máa lọ sí church níjọ́ yẹn báyìí, mo rí pé aṣọ tèmi ló yàtọ̀. Ó dùn mí, n tí ò jẹ́ kí n lè gbàgbé ni, n tí mo kàn sọ níjọ́ yẹn ni pé mo ní Ọlọ́run á dáa. Later tí bàbá mi gbọ́, kò tiẹ̀ mọ nǹkan tó lè ṣe sí mi. Nítorí pé àtàṣọ tèmi, àtàṣọ tàwọn àbúrò, gbogbo náà ló wà nínú nǹkan tó fi ránṣẹ́. Ṣùgbọ́n báwo ni ìbá ti ṣe rí? Wọ́n ní báwo ni mo ti àgbà ṣe ń di ní ìsìn torí òwe kan wà tí wọ́n ti pé wọ́n ní kò sí bí wọ́n máa ń fẹ́, èyí máa ń fẹ́ràn ọmọ ẹ̀ ju ọmọ ọlọ́mọ lọ. N tí mo ra sọ fún yín wẹ́rẹ́ yìí, nígbà tó tó àkókò kan nígbà tí a ń dàgbà, ìyá mi náà tí mo gbé ọ̀dọ̀ ẹ̀, ó regret ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó ní kí èyí tó jẹ́ ẹ̀gbọ́n mi nínú ọmọ tiẹ̀, ó ní kó lọ pé ṣé lóòótọ́ Káyọ̀dé ti kọ́lé, tí lóòótọ́ ilé ẹ̀ náà ló dẹ̀ wà. Ìgbà tó náà ní peace of mind, and that is life.
Daddy, a gbọ́ pé ológun ní, ajagunfẹ̀yìntì ní.
Ó dàbẹ́.
A dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ náà lórí. Kí ló gbé dédìí sí ológun?
Ìrìn àjò tí ẹ béèrè yìí ó gùn díẹ̀.
Ẹ jẹ́ á gé, ẹ bá wa gé dédé sàn.
Early in the 60s, nígbà tí a jáde ilé ìwé, a lé oore ọ̀fẹ́, mo fẹ́ lọ join army ńgbà yẹn. Àwọn Gẹ̀ẹ́sì ló wà ńbẹ̀ ńgbà yẹn. Gbogbo nǹkan náà dẹ̀ ti bọ́ sí, wọ́n send wa ní second class ticket, railway ticket nígbà yẹn. Àwa bíi mélòó kan from the west la ní láti lọ. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan ni mò ń gbé ní Ìbàdàn nígbà yẹn. Ọmọ bàbá tìmì ìmì Ẹdẹ, bàbá Láòyè. Òun ló wá gbọ́. Ó ṣe ránṣẹ́ pé àbúrò bàbá mi ni tí mo sọ pé mò ń gbé lọ́dọ̀ ẹ̀, obìnrin ni. Wọ́n sáré pé ìyá tiwọn náà, obìnrin ni. Bí gbogbo wọn ṣe wá bá wa ní Ìbàdàn yẹn lọ́dún yẹn. Wọ́n ní pa mí kí n tó lọ. Torí pé wọ́n believe pé ẹnikẹ́ni tó bá ti lọ join army ńgbà yẹn kò ní padà bọ̀ mọ́. Lára àwọn tí a fẹ́ jìjọ lọ lásìkò yẹn, bóyá ẹ ti máa gbọ́ nípa Lieutenant Colonel Adéníran. Àwọn set wa ìgbà yẹn ni gbogbo ẹ̀ náà dẹ̀ function dáadáa during the civil war. Gbogbo ọ̀nà gbáà náà ní kí ìyẹn náà má lọ. Ṣùgbọ́n nígbà tí bàbá tìyẹn máa dé, bàbá yẹn ní òun ti fojú sunkún ìyá wọn, ó ní òun ò ní fojú sunkún kankan nínú ọmọ wọn mọ́. Òun tó bá yẹ pé òun bá máa tún fojú sunkún yẹn ni wọ́n máa lé padà lọ́hùn ni. Bínú Gbóyèga ṣe dùn bí yẹn ṣe lọ tí èmi. Èmi ló sìn dé ojú ọ̀nà, èmi padà. Èmi bẹ̀rẹ̀ sí ṣe life tèmi in the civil war. But lágbára Ọlọ́run, ibi tí wọ́n bá máa dé kò ní ṣe láì dé bẹ̀ o. During the war, èmi náà bẹ̀rẹ̀ sí rí oríṣiríṣi àwọn nǹkan kan, mo ní what? Mi ò dágbére fẹ́ni kankan. Mo wà níbi iṣẹ́ tó tiẹ̀ dá. Àwọn òyìnbó tí mò ń bá ṣiṣẹ́ ń gbà yẹn, nígbà tí wọ́n gbọ́ pé mo ní mo fẹ́ lọ, wọ́n tún promote mi, wọ́n tún fún mi lówó. Owó yẹn ni mo fi ṣe send off pẹ̀lú àwọn ọmọ tó jẹ́ tèmi. Wọ́n tún sọ fún, wọ́n fi ń yé mi pé ṣé mo rí àwọn mọ́tò tó ń lọ, tó ń kó wọn lọ yìí. Kì í ṣe gbogbo àwọn tó ń lọ yẹn lọ́hùn ló máa bọ̀. Mi ò kúkú dá wọn lóhùn.
Bí mo náà ṣe bá ìrìn àjò tèmi náà ni. The road was not very smooth. Torí pé I was specially enlisted in the army lákòókò yìí. Believe dẹ̀ ni pé bàbá ti lọ, tó bá ti bọ̀, your area of specialty níbẹ̀ náà máa ti yàn sí, because in the army everything is correct. The whole government ló wà nínú army. But nígbà tọ́rọ̀ dẹ̀ délẹ̀, ìkan la máa kọ́kọ́ mú lò ní òun ní tìjà ìjà tó wà nílẹ̀ yìí. So ibi tá a kọ́kọ́ fèsì ni. Àwọn tèmi náà tó ti ṣáájú mi, ìyẹn Gbéga tí mo ń sọ yẹn, òun ló head Uromi garrison ní gbogbo ìgbà yẹn. Mo ń ránṣẹ́ sí wọn ní láíláí, ní Káyọ̀dé tó mọ̀ kò lè sí nínú army. So àwọn tó yẹ ká but àwa kan la tún kẹgbẹ́ tiwa. As God will have it, at the end of the day, àwa tó lọ́n dá sí, Ọlọ́run dá wa sí. Ìyẹn ló wá fà tó fi jẹ́ pé army ní láti wá dá wa padà sí area of specialties olúkúlùkù. And that's why I was sent back into record, pay and record nígbà yẹn bọ́n ti ṣe ń pe department yẹn nínú army. Ibẹ̀ ni mo tún ti bẹ̀rẹ̀ another life. Went through series of training nínú army. Ibẹ̀ náà ni mo ti ṣe military law. Ibẹ̀ náà ni mo ti ṣe oríṣiríṣi. Nítorí pé as at that time, bó bá ti kàwé sí, bó bá dẹ̀ ti ń pass ti army sí, òní promotion. But ṣé kí n sòótọ́ fún yín? Kéèyàn tún mọ̀ yàn, ó tún pẹ̀lú. Àwọn kan wà tó jẹ́ junior mi, tó jẹ́ pé àwọn promotion ló tún ràn lọ́wọ́ jù mí lọ. Tí a bá dé ibi ìpàdé mi, tí a bá jókòó nígbà mi, àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́yìn mi nígbà mi, wọ́n máa fọwọ́ ṣe chair mi báyìí. Bàbá Kúnlé. Torí èmi tí má lè kí n tó join army. Chair mi ló ń fọwọ́ gbọ́n nítorí pé they belong to a particular group. Èyí tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ nínú army nígbà yẹn. If you belong to that group, the sky is your limit.
Wáyé tẹ̀yìn ò darapọ̀ mọ́ wọn?
Ẹ̀kọ́ tèmi kọ́ láti ilé tó gbọ́ná bẹ̀. Ní tí mo ra sọ fún yín wẹ́rẹ́ tí mo ná, gbogbo ọmọlẹ́yìn mi ló wà nínú group yẹn. Uromi garrison tí mo sọ fún yín ní headquarters kọ́ yẹn. Ibi tí if you belong there sincerely, kò sí nǹkan kan tó kàn wọ́n pẹ̀lú. Tẹ́ bá jókòó láàárín wọn, wọn ò wo rank. Ẹgbẹ́ tó lúkúlùkù wọn wà, ipò tó wà nínú ẹgbẹ́ òní náà wà. Wọ́n wọlé níjọ́ kan báyìí, táwọn kan náà wá from elsewhere. Wọ́n bá mi pẹ̀lú wọn lórí ìjókòó. Yorùbá tó ń sọ níbẹ̀ náà, "Ah, níbo lẹ ti pàdé?" Sórí Yorùbá tinú ẹgbẹ́ ni mo ń sọ fún yín. Ah, wọ́n níbo lẹ ti pàdé? Mo gbà bó ti ṣe sọ, ah, ah. Nígbà tí ẹ máa dáhùn, thank you. Nígbà tí ẹ máa dáhùn ló ní, ah, ó ní àgùntàn màlélẹ́ yìí. Ṣé ẹ mọ̀ tó mọ̀ nǹkan tó sọ yẹn? Pé mi ò belong sí wọn. Mo gbọ́ èdè yẹn níjọ́ yẹn, ó dùn mí. Nígbà tí a wá jáde, ní bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, ó ní kí n má dáhùn jàre. Ó ní ṣùgbọ́n fà mí fà mí, ṣe bí mi ò fà. But thank God, nígbà tí Muritàlá dé, he was part of the something too. But nígbà tóun náà lọ, tó máa padà bọ̀, òun ló kọ́kọ́ sọ pé kan cancel gbogbo anything tó bá Ọbásanjọ́ gan, òun náà wà bẹ́ẹ̀ lásìkò yẹn. Wọ́n bá sọ pé wọn ò gbọ́dọ̀ gbọ́ anything nípa ẹ̀. Ìyẹn ló jẹ́ kí sáà yẹn kó lọ. Lóòótọ́, wọ́n lè ní mi o, but lákòókò yẹn, àwọn ẹgbẹ́ tó ń direct army lákòókò yẹn ló ṣe kúrò ńbẹ̀ ni. Òun ló fẹ́ mi lórí ọ̀fẹ́ láti máa bá lọ máa kàwé tèmi. Nítorí pé I don't belong to that group. Lásìkò yẹn, ẹ̀ẹ̀mejì ní army ń ṣe promotion. Kò sí kankan tó ń kàn mí. Because I do not belong to that group. Ìyàwó mi of blessed memory, tó bá wọ̀ títí ń gbà yẹn ló máa ní, ṣe bí wọ́n rán mi kí n tó lọ, kí n tó lọ jẹ́ pé gbogbo ọmọ lẹ́yìn gbogbo wọn ló ń bá fi sílẹ̀. Èmi náà tiẹ̀ bọ́lọ́run náà bínú sọ́lọ́run, kọ́lọ́run náà bínú sẹ́mi náà lásìkò mi ní mò ń sìn nǹkan kan dédé. Oh, Ó kàn fi mí sílẹ̀ sí sáàyè mi kankan jùlọ. But ṣe ẹjọ́ mi pé àsìkò Ọlọ́run òun ni gbogbo nǹkan. But nígbà tó Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí gbàdúrà, àwọn sáà mi dé tó jẹ́ pé what you are, òun ló jẹ́ pé wọ́n tẹ̀lé. Òun ló jẹ́ kí n lọ ṣe the last course tí army ń ṣe lásìkò yẹn. Ọdún kan ni. I think that is Army Certificate of Education, ACE 1. Oṣù 6 ni mo ṣe dé. Nígbà tó yẹ pé wọ́n ní láti wá dá mi padà kúrò mẹ́rin. Inú bí mi, ó dẹ̀ dùn mí. Gbogbo àwọn tó wà níbẹ̀ náà mọ̀ báwo la ti ṣe débẹ̀. Fún wa pé, ah, ṣé nítorí pé èèyàn ò léèyàn ni? Àṣé records wà pé àwọn kan wọn ò belong sí gbogbo kíní wọ̀nyí. Wọ́n dẹ̀ ń fẹ́ kí lẹ ti máa ń pè, wọ́n fẹ́ kí sanity kó padà sínú army. Àwọn ọ̀gá méjì kan wọ́n wá, wọ́n bá ń wá àwọn wo ló fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú wọn. Records náà wò, wọ́n fi lọ́ mú mi padà níbi tó ń gbé kúrò. Sincerely, I was not happy. Nígbà tí wọ́n máa interview mi jẹ́ bálabàla ni mo bá ń sọ. Mo tiẹ̀ kọ́kọ́ sọ mọ̀ pé ogun ṣẹ̀ṣẹ̀ tán ni. Èmi mo sọ, mo ní mi ò mọ̀wé. Àṣé gbogbo kọ́ńtàkọ́ńtà tẹ̀mí náà sọ páàlì wà wájú wọn bẹ̀yẹn. Mo ní mi ò délé ìwé rí. Do you know whom you are talking to, Mother Wole Kadere? He was then a major. Ẹ̀gbẹ́ni kan wà ní ẹ̀gbẹ́ nígbà yẹn, he was second lieutenant. Tí n bá sọ fún ẹni tí second lieutenant yẹn, n tó tí yẹn dà, bóyá òun náà àti kúrò nínú army nígbà yẹn, òun ò lẹ́nu ọ̀rọ̀. Òun ló padà wá command, kí ló ti ń jẹ́ tó wà ní òkun. Division kan ló wà ní lókun nígbà yẹn. Òun ló padà wá lórí nítorí iṣẹ́ tá a ṣe lákòókò yẹn. Ìyẹn ló jẹ́ kí n padà wá padà sí medical. Nítorí pé at the end of it, láti tẹ ọ̀pọ̀lọpọ̀ toes. À ń ṣe ìpàdé tó yẹ pé òkè láti máa ṣe, nítorí pé wọn ò fẹ́ kí ẹnikẹ́ni mọ̀. Directive yẹn látòkè wá ni. Even the chief of army staff, tí wọ́n ti ń pè ọ̀gbẹ́ni yẹn nígbà yẹn, màá rántí ẹ̀ ní, òun náà mọ̀ nípa gbogbo kìíní yẹn. Àwa ṣe tán, sanity padà sínú army. Gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ kó rí, kó rí bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀. But a ti tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́sẹ̀ mọ́lẹ̀. Nínú àwa tó tán yìí, ẹnikẹ́ni ò kí ń wo iṣẹ́ tán fún wa, òun là ń ṣe. Ìgbà tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́ là ń rántí, là mọ̀, a kì í mọ̀ ìgbà tí a máa close. Believe me honestly. Ìgbà tó máa, tólúkúlùkù máa padà, bá sọ fún un pé tó, ẹ jẹ́ kí tẹ́yìn bá lọ, ẹ jẹ́ kí èmi náà kọ̀wé kí n fi army sílẹ̀. Wọ́n sọ pé èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi. Believe me honestly, that was the beginning of my progress. Nítorí pé if I remain in the army lásìkò yẹn, tí n bá wà ní infantry lásìkò yẹn, tí n bá wà ní anywhere including records department bí tí mo ti gbé ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti tẹ̀ mọ́lẹ̀ nítorí pé nǹkan tí Murtala fẹ́, òun láti ṣe. Bí wọ́n ṣe wá gbà ní, wọ́n ní kí n lọ. For the first time in the Nigerian Army, wọ́n béèrè pé níbo ni mo fẹ́ in the army. Mo ní mi ò sọ fún yín pé mo fẹ́ nǹkan kan. Ẹ tọ́, ẹ jẹ́ kí n tọ́ bọ̀wé. Bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ jẹ́ kí èmi náà máa lọ. Nítorí pé èmi náà ò fẹ́ embarrassment. Ìyẹn náà fi sọ pé kí n lọ sí defence, kí n lọ sí ibi tó ti ń ṣe, ibi tí file courses in the Nigerian Army tó gbé wà, kí n lọ gba file. Mi rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ pẹ́ nìkan rí ṣáájú mi. Torí àwa team tá a ṣiṣẹ́ yẹn, àwa kan pẹ̀lú commander in chief kan ni. Wọ́n bá dé náà ní kí n gbé file ẹ̀ lọ sílé, kí n lọ study ẹ̀. Course tí n bá mọ̀ pé mo fẹ́ ṣe, kí n jẹ́ kí wọ́n mọ̀. And that was how I picked a course in medical tí ò sí níbi tí ọ̀rọ̀ ogun wà mọ́, tí ò sí níbi tí gbogbo àwọn tí tá a ti tẹ̀ mọ́lẹ̀ ló wà. Wọ́n ní kí n mú lọ, kí n lọ sí medical headquarters. Wọ́n pé mo bá àwọn èèyàn bẹ̀. Mo dé bọ̀, wọ́n wò mí látòkè délẹ̀ ni.
Do you think this course belongs to everybody? Are you a medical personnel? Mi ò dá wọn lóhùn. Àwọn tó rán mi wá, wọn kì í ṣe pé àwọn tó ń bá mi sọ̀rọ̀ o. Bí kan ṣe lé mi náà ló bá lé mi padà. I went back lọ́dọ̀ àwọn tó ń ṣe bí mo sọ fún pé kẹ́ Kẹ́ jẹ́ kí n máa lọ.
Kẹ́ jẹ́ kí n máa lọ.
Ṣe rí nígbà tí wọ́n gbọ́, wọ́n ṣe contact defence headquarters ni wọ́n ní that particular major tó di tó sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀, he should be posted to where there is no God. Believe me honestly, mi padà bá ń bẹ̀ o. By the time tí mo wá padà lọ lẹ́lẹ́ẹ̀kejì, information kàn wọ́n, ó kàn wọ́n, bolúkúlùkù wọn ṣe take it easy pẹ̀lú mi nìyẹn. Course ò jẹ́ kí bẹ̀rẹ̀. I don't belong to it. Wọ́n ṣe ní kí n máa kọjá lọ sí medical training school, kí n wà ń bẹ̀rẹ̀ títí dìgbà tí course máa fi bẹ̀rẹ̀. Kíkọ́ ẹ tá a máa ṣe exam ni. N bá dé, n bá jókòó, mi ò sọ̀rọ̀. Ẹni tí mo wá bá ń bẹ̀, wọn Abẹ́òkúta náà ni. Ìyẹn wò mí títí. Àṣé ìyẹn náà kékeré lòun náà ti join army. Ṣóbáyọ̀ was then a major. Ó wò mí títí. Ẹni ìwọ alọ́tòkè, ṣé ìwọ náà rán wá sí sáàárín àwọn ní medical níbí báyìí? There was a time tí mo tiẹ̀ sọ fún pé mi ò tiẹ̀ gbọ́ nǹkan tó sọ mọ́ ní mi kì í ṣe Yorùbá, but orúkọ mi lọ́wọ́ nígbà àyà mi. And that was how we started níbẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ sọ fún wọn ní headquarters pé tí a bá ti ṣe exam, tí n bá ti fail, ṣe bó ti tán. But fortunately enough, ẹni tán ló máa fail. Nígbà tá a ṣe exam, bá a fail, mi ní kọ́ mi ní unit mi ju training school yẹn lọ. Mo sì bẹ̀rẹ̀ medical lab sciences. I read that course for 4 years. Mo ti tí mo fi ṣe get a diploma, but my area of specialty nígbà yẹn, histology ni. Ṣóbáyọ̀ ló jẹ́ kí n ṣe histology, torí pé ọ̀pọ̀lọpọ̀ medical students ló máa ń abandon it. It has to do with life after death. Ẹ̀ tún máa lọ sí mortuary gan láti lọ máa ṣe kúkú mọ̀. Mo tiẹ̀ láwọn doctors friends tí wọ́n ṣe, wọ́n fẹ́ ṣe, but nígbà tí result jáde, nínú subjects márùn, histology ni mo fail. Ṣóbáyọ̀ ṣe dá mi padà ní tó ní láéláé, ó ní ọ̀pọ̀ púpọ̀ ní kì í ṣe lè ló máa fail histology. Mo padà tún lọ sóṣù 6 ní, but area yẹn mo lè náà wá dìbò bẹ̀rẹ̀ títí. In fact, in the training school I was an instructor. In the training school I was the first RSM tó kàwé. Torí gbogbo tẹ bá gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ RSM, àwọn tó RSM ojú ogun lásìkò yẹn, but ẹ̀kọ́ tí mo ní ló jẹ́ kí n exceed nítorí pé I did a little bit of medical military law. So pẹ̀lú gbogbo àwọn commanders wa, in fact, má jẹ́ ká fi sílẹ̀.
Bàbá, ẹ kú látàrọ sà, ẹ kú látàrọ. Àti gbàsìkò yín bọ̀ ìṣẹ́jú 10 gan ni àwọn àbọ̀ àti 20 ìṣẹ́jú tí ó ti àti kọjá.
Adúpẹ́. Adúpẹ́.
Ìjọsìn nínú àwọn ọmọ yín táwọn náà tọ ọ̀nà tẹ̀tọ̀?
Ah, wọ́n wà o, ọmọ ọmọ mi náà wà o. Ìkan wà nínú wọn, tẹ bá ti rí ẹ ti rí èmi náà. Àwọn pẹ̀lú àwọn tó ń plan gbogbo wọn sórí wọn, àwọn tó wọ́n pẹ̀lú àwọn tó ń plan. Ṣó náà wà nítòsí? Fọ́tò ọmọ náà ni. Ìyẹn náà ń serve lọ́wọ́ nísìnyí, bẹ́ẹ̀ náà ló dẹ̀ serve outside Nigeria. Ìlú wo ló ń Niger, Chad. Ó ń ṣe course kan lọ ní Chad. In fact, torí pé bólófin ló fi tọrọ ààyè. Ṣé ó máa wà bí títí Christmas àbí? Òun ń ṣe ní ìsìn náà, ibi tí èmi náà bá tí mo bá dé, òun náà ti kọjá bẹ̀ ọ́. Mo ti ní ọmọ kan náà tó yẹ pé tí kì í bá ṣe pé for one reason, òun náà bá wà ń bẹ̀. Bọ́bọ̀ yóò. Ìkan wà ní ìsìn tó jẹ́ pé ojújà ló wà ní ìsìn ní orúkọ ló tí tóbi wà ní ìsìn. Ẹ́? Ìmọ̀.
Bàbá, àdúpẹ́ fọ́nà sà.
Ọpẹ́ ni.
Àwọn àfẹlẹ́ yìí lọ torí àsìkò ìbéèrè pọ̀ wọ̀ mi ò fẹ́ dá yín lágara.
Ẹ ṣe jàre, àgbà tí náà ń jẹ́.
Àmísà bàbá, ìgbà tí mo kọ́ wọ bí wọ́n ní àbá 80 ló wà níbí, I was expecting a man 85.
85.
85.
Can you imagine? Èmi ò kún mú expect ẹ jẹ́ pé ní àyè ọmọ mi, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ mọ tí bàbá go through. Tẹ bá rí picture ìgbà tí mo ṣe the last route march in the army, rẹ mọ̀ pé regimentation mo ṣe, military law mo ṣe, kò sí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni àṣírí ẹ̀? Kí ni àṣírí bẹ́ẹ̀ ṣe?
Àṣírí ẹ̀ náà ni pé mi ò gbé ọ̀dọ̀ ìyá àti bàbá dàgbà. Ó wà ń bẹ́ẹ̀.
So kò sọ̀rọ̀ ayọ̀.
Kò sí ayọ̀ kankan ń bẹ̀. So gbogbo ohun tí mo pass nígbà tí mo wà kékèké yẹn, Ẹ̀kọ́ ló jẹ́.
Ẹ̀kọ́ ló jẹ́.
Ó lé o, ó ṣe nǹkan kan dídí. Èyí tó dùn mí jù nínú ẹ̀ ni tí mo sọ fún yín nígbà yẹn.
Aṣọ ọdún yẹn.
Aṣọ ọdún yẹn. Ìgbà tí mò ń láti jẹ́ kí àwọn ọmọ tèmi gan mọ̀, wọ́n bínú. Wọ́n ní ó ti yẹ kí n ti sọ fún wọn pé kí làwọn ṣe pẹ̀lú ọmọ àgbà kì í wà nílùú kóró ọmọ tuntun wọ̀. Ṣé agboolé yẹn gbọ́dọ̀ dàrú? Bó ti ṣe rí nísìnyí tí gbogbo yín wà ní ìṣọ̀kan, òun ló dáa jù. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ń bẹ̀ nìyẹn, torí pé mi ò sí níbi tí èèyàn ti ń yọ̀.
Ẹ ṣé sà, àgbà yín á túbọ̀ dalẹ́ sà.
Àṣẹ o.
Daddy, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ pass through yìí, a ṣàkíyèsí pé obìnrin kan lẹ ní, obìnrin kan ló bí mu gbogbo ọmọ tẹ́ ẹ bí.
A dúpẹ́ lọ́dọ̀
Báwo lẹ ṣe ń ṣe, bó ṣe ń gbé yín, bó ṣe ń transfer yín káàkiri from one state to another, báwo lẹ ṣe ń ṣe? Torí pé àwọn èèyàn believe pé àwọn tó bá ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, wọ́n máa ń ní obìnrin ní each state tó bá lọ.
Gbogbo olùtọ́ máa ń gbé ọ̀nà máa ń lóbìnrin sí.
Ẹ mo sọ fún yín, irú lifestyle tí mo pass through, mi ò sí níbi tí wọ́n ti ń yọ̀. Lásìkò tiwa, ilé wo ni mo fẹ́ gbóbìnrin lọ? Ilé wo ni mo fẹ́ gbóbìnrin lọ? Ṣé wọ́n gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú obìnrin? Ó gbọ́dọ̀ dé irú stage kan àbí age kan. Ìsìn náà ń ṣe boyfriend, náà ń ṣe girlfriend. Lóòótọ́ wàá ṣe, but wọn ò gbọ́dọ̀ mọ̀ nílé. 4 years lèmi àti ìyá wọn láti fi kọ́kọ́ ti mọ́ra kó tó di pé family mọ̀. Kí n tó join army. Ṣé mo ti ní oríṣiríṣi. I belong to Ibadan Harriers. À ń sáré, à ń fò. Mo represent Ibadan Harriers for years. Field yìí ń bẹ̀ ní Liberty Stadium nìbàdàn, ibẹ̀ ni mi àti ìyá wọn ti pàdé. Òun náà wá, a pàdé níbi tí a ti ń ṣe ẹ tí ń pe ní sports tí a máa sábà ń ṣe lọ́dọọdún ni. Ibi tí a ti pàdé nìyẹn. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́. But mi ò gbọ́dọ̀ délé náà kí n sọ pé mo ti níyàwó. So ibi tí a ti ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ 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 kó tó di pé ó máa tá àkókò tí ilé tiwọn náà fi máa tó fi gbà pé ó tó ní ó tó lọ́kọ. Mo dẹ̀ hùwà, mo hùwà ọmọlúwàbí kan fún ọ náà níjọ́ yẹn lọ. White white bíi tí níbi tèmi ni mo wá wọ̀ lọ́jọ́ tó ta fẹ́ ṣe mọ̀mọ́ mọ́ wa. Torí tí mo ní kí n dọ̀bálẹ̀ wá, àwọn náà ní kí n dìde, mo win. Torí èmi náà fẹ́ dọ̀bálẹ̀, ṣùgbọ́n gbà tí wọ́n dé. So àmọ̀ra láti ilẹ̀, àmọ̀ra kó tó wọlé. Nígbà tí àmọ̀ra nínú ibi tí òun náà ti jáde, tèmi náà ti jáde, kò sí bá ti ṣe fẹ́ ṣe. Màmá wọn ò kẹ́ wọn bíi pé tí n bá wà níbẹ̀ máa ń yọ̀ ni. Tó bá fẹjọ́ mi sùn, wọn sí lẹ́yìn ẹ̀. Wọn sí lẹ́yìn ẹ̀. So gbogbo irú àwọn nǹkan wọn tí a ti fi understand ara wa, òun ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀. I was in the Nigerian Tobacco Company lọ́dún kan báyìí kí n tó join army. Ibẹ̀ náà ti kọ́ bá ṣe mu sìgá. Ìyẹn ni ìbá kọ́kọ́ dájà lẹ̀ nílé. But nígbà tó rọ̀ dẹ̀ délẹ̀, màmá ọkàn náà tún wá tó bá wa níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn. Nígbà tí mo dẹ̀ sọ fún un pé tó bá ní kí n má mu sìgá, kò sí iṣẹ́ tí mo fẹ́ ṣe. Àti pé ẹ̀rí nígbà tí màmá máa dájọ́ yẹn, yéyéyéyé, wọ́n bá bi léèrè náà ní kí ló ṣe tán ní kó má mu sìgá. Wọ́n náà tó, wọ́n náà máa ń poison èèyàn. Wọ́n náà máa ń ṣe gbọ́, máa ń ṣe ó ká gbogbo ẹ̀ yọ ní màmá bá ní kò burú. Bóyá wàá mọ màmá tí mo ń sọ yìí, àwọn náà ti Wọ́n ti dálẹ̀, ẹ ti dolóògbé nísìnyí. Wọ́n bá sọ fún mi pé kó má jẹ́ kí n lọ ra sìgá níta. Òun gan-an ni kó lọ máa ra sìgá ẹ̀ fún mi. So irú lifestyle bẹ́ẹ̀, that type of understanding, báwo ló ṣe máa wá lọ mú obìnrin kankan wá níta? Níbo ló fẹ́ mú gbà? Ẹ̀kọ́ tí a kọ́ láti ilẹ̀ nìyẹn o, ṣùgbọ́n today kò rí bẹ́ẹ̀ o, but thank God for.
Daddy, ǹjẹ́ ní àmọ̀ràn tẹ́ fẹ́ fún àwọn ọ̀dọ́? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ò ready láti ṣiṣẹ́ ṣùgbọ́n fẹ́ lówó òjijì. Oríṣiríṣi dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Wọ́n ní ẹnu àgbà lóbi tí ń gbósà ó tó ṣe bí òwe. Sà, ṣé ẹ ní àmọ̀ràn tẹ́ fẹ́ fún àwọn ọ̀dọ́ àsìkò yìí?
Àmọ̀ràn tí ń bá fún ọ náà ni pé kán máa rántí ilé tí olúkúlùkù wọn ti wá. Kán dẹ̀ rántí pé anything tó bá ṣẹlẹ̀ sí wọn, ó kan gbogbo ilé wọn. Then ẹ̀kọ́ tí àwọn òbí wọn bá ti kọ́ wọn, káwọn náà tún kọ́ ara wọn náà pẹ̀lú ẹ̀. Kán dẹ̀ máa rántí pé anything téèyàn bá ṣe, kó bojú ẹ̀yìn, kó rí i pé ilé yẹn ò dàrú, òun ló dájú. Ṣùgbọ́n téèyàn bá bẹ̀rẹ̀ sí kọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ rí i pé mo sọ fún yín pé mo wà níbi tó yẹ pé èmi náà ti lè join ẹgbẹ́kẹ́gbẹ́, but ẹ̀kọ́ tèmi náà kọ́ láti ilẹ̀ wá òun ni ò jẹ́ ó. Ojú pọ́n mi lóòótọ́ ní tìtorí pé mi ò join ní ẹgbẹ́, but àwọn kan ń kọ́ ẹgbẹ́ ní ìsìn, but they don't live long, ní tìtorí pé ẹgbẹ́ tó fẹ́ kó area kan náà fi hàn ẹ́, the other side ó mọ̀. Ó dàbí ẹni tó fẹ́ lọ ṣoògùn owó ni. Wọn ò ní sọ fún un pé kò ní pẹ́ láyé, owó ló ń fẹ́. Kí ló yẹ tí ò ronú pé bàbá tó fẹ́ ṣe oògùn owó fún, kí ló yẹ tí ò ṣe fúnra ẹ̀? But nígbà tó bá di pé ó bá lówó náà tán, at the end of the day, wọn ò mọ̀ wípé àkókò Ọlọ́run òun ló jù nínú gbogbo nǹkan. Wọ́n ń sáré ni, kò dẹ̀ ní ìdí pé kéèyàn sáré. One should always wait for God's time. Advice tèmi fún wọn nìyẹn o.
Ẹ ṣé gan sà, àdúpẹ́ sà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀ ní láyé mi.
Àmín o.
Àbúrò náà ẹ̀yin mọ̀ sáré mọ̀ ẹ̀yin fàìsàn ló gbà.
Àṣẹ o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.